Máa gbọ́ látòkè. Ẹ̀jẹ̀ lọ sí ìsàlẹ̀ àbùkù. Bàbá tó ń bù.
Ẹ ṣé, adúpẹ́ o.
Ṣé àlàáfíà lábáyé?
Àlàáfíà ni, adúpẹ́.
Ó lè yín kọ́?
Ilé wà lálàáfíà.
Pẹ̀lẹ́ sà.
Àti ojú mi tí yín o. Ẹ nílò ìrìnàjò àlọ́ dé o. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí lágbára Ọlọ́run.
Ẹ̀dọ́ bàbá.
Ọlọ́run máa sọ gbára fún lágbára Ọlọ́run. Kí ìdára máa jẹ́ àmì yóò ní tì yín.
Ọ̀dọ̀ bàbá la ti wá yìí. Bàbá, ṣé ẹ̀yin lẹ kọ́lé?
Ah, èmi kọ́ o. Ọ̀rẹ́ ìdílé ni o.
Ok, ẹ rent bí ni?
Bẹ́ẹ̀ni.
Ẹ dúró náà. Ó tó gbà ó tẹ̀ ti rent ilé?
Á tó ọdún 3 ní ìlọrin.
Ẹ wá báyìí. Ẹ ló máa tọ́jú mélòó?
Ọdún 3 ní ìlọrin.
3 years. Kí ẹ tó wá bí, ibo lẹ̀ ń gbé?
Òkè Àgbò ni mò ń gbé.
Ṣé lábẹ́òkúta yìí náà?
Lábẹ́òkúta nígbà yìí.
Ẹ̀yin ẹ̀sìtà lẹ̀ ń gbé bàbá. Yàrá mélòó lẹ gbà ń bí báyìí?
Yàrá kan náà ni.
Yàrá ẹ̀yọ̀ kan. Àbí bàbá tó ń bòlò tí wọ́n ṣe tíátà kan ní?
Èmi náà lè náà.
07054900751. Bàbá, àwọn ẹnìkan béèrè, wọ́n níyàwó yín ń kọ́. Ẹnìkan béèrè, wọ́n níyàwó yín ń kọ́.
Ìyàwó mi wà ní òkè torí pé nígbà táwa bá lọ Wọ́n wà ní òkè nígbà tí aláṣẹ lọ.
Wọ́n wá sá. Wọ́n wà nílùú òkè.
Bẹ́ẹ̀ni.
Òkè ńgbà tẹ̀tí l'accident, ibẹ̀ náà ti ń ṣiṣẹ́.
Bẹ́ẹ̀, òun ló l'accident nígbà yẹn.
Ok, wọ́n l'accident.
Wọ́n lọ tọ́jú ẹ̀.
Ok, bàbá níyàwó àwọn wà nílùú òkè. Kí la fẹ́ ṣe fún bàbá? Ẹ máa pè sórí 07054900751. Bàbá, ẹ bá àwọn èèyàn yín sọ̀rọ̀ bí ẹ ṣe nílò ìrànlọ́wọ́ sí, bí ẹ ṣe nílò ìrànlọ́wọ́ tó. Èrò ń wò yín, wọ́n ń béèrè pé kí lẹ fẹ́.
Ẹ̀yin olólùfẹ́, ojú òní tí yẹn, Ọlọ́run ò nífẹ̀ẹ́ yín náà o. Ọlọ́run ò ní padà lẹ́yìn yín láéláyé. Ojú òní tì yín o. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Kí n pa ọ̀kadà tí kí n má gbọ́ ọ̀kadà mọ́, kí n máa ṣe business. Tí n bá tiẹ̀ máa lọ sí lóyún location, tí n bá ti location lè kí n máa padà síbẹ̀, tí n bá ti location lè kí n máa padà location mi lónìí náà ni mo ti ẹ̀ rí lọ. Tẹ ẹ̀kan ní dákẹ́ lọ́gbọ̀n tí mo rí lọ, èló ni mo ti ń gbà? Èló ni mo ń gbà? Ọ̀kadà yìí náà mo fi ń gbéra torí ọmọ ò ṣe ọ̀jẹ́ ni mí. Ọmọ ò ṣe mí, má ṣe mí ní jẹ. Ọmọ mi dẹ̀ wà léèwé, wọ́n wà léèwé.
Ẹ lọ́mọ tó wà léwe?
Bẹ́ẹ̀ ni.
Òun dàṣọ́ wà bí?
Jú wọ́n. Ee.
Ok, bàbá máa láwọn lọ́mọ tó wà níléèwé. Wow. Òun ṣé first boy yín ni?
No, second born mi ni.
Second boy yín ni. Oh, aunty, how are you? The love kí lórúkọ ẹ?
Àtilọ́lá Felicia.
Mi sọ̀rọ̀ sókè.
Àtilọ́lá Felicia Olúwájú.
Àti Lọ́lá Felicia Olúwájú wọn. Ṣé daddy gangan ni? Is he your dad? Ẹ gbọ́ mi lẹ́wà.
The Òkè Ògùn Polytechnic.
Ó sọ̀rọ̀ sókè, àǹtí mi.
The Òkè Ògùn Polytechnic, Ṣakí.
The Òkè Ògùn Polytechnic, Ṣakí. Báwo wá ní school ẹ̀ ṣó ń lọ?
Ó ń lọ, I'm manage, sir.
Ó ń lọ, ẹ̀ manage. Ṣé daddy yìí ṣé báwo ni báyìí?
Àwọn ń try best wọn lóun ti parí ND ní project ni mo ṣe ní.
O ti parí ND, wọ́n try best wọn, wọ́n á fẹ́ further mọ̀ sí HND. So bó wá ní?
Ọ̀ ìrànlọ́wọ́ wọn náà ni mò ń dúró dé after my year.
Ìrànlọ́wọ́ daddy náà ló ń dúró de. Àánú ó dẹ̀ dìde. Wọ́n náà dúró sẹ́yìn daddy báyìí, mo mọ̀ pa àánú ó dìde. 07054900751. Mo sọ pé láàárọ̀ ẹnìkan ní kí n fún bàbá ní 50,000. Bá ṣe mú ẹnìkan pè mí, "Daddy, ṣe tún lọ bó ni ẹ bá wọn fún un ní 30,000." Àwọn yẹn láwọn ṣe tán, àwọn fẹ́ gbé bàbá, àwọn fẹ́ gbé wọn gègé. Ẹ wo, in fact, ẹlòmíràn sọ pé òun fẹ́ sọ yín di bàbá òun. Àwọn èèyàn feel pain yín. Àwọn èèyàn wo fídíò kékeré tí ẹ send, wọ́n dẹ̀ really feel ẹ pé àwọn máa ní láti ṣe nǹkan kan. So ẹ wá máa bá àwọn èèyàn sọ̀rọ̀ báyìí pé ẹ̀yin èèyàn mi, Àgbàlá Gabriel ti wà ń bí, àánú mi ní kẹ́ ṣe. Ẹ máa pè wọlé sórí 07054900751. Kọ́ yẹn ti ń rí bí ó yẹ bàbá.
Ẹ̀yin olólùfẹ́ Àgbàlá Gabriel, wọ́n ti wà lọ́dọ̀ mi báyìí o. Wọ́n ti wà lọ́dọ̀ mi, wọ́n ti wà lọ́dọ̀ mi o. Ọlá yín náà ni, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi, ẹ daṣọ bò mí o, ẹ daṣọ bò mí o, ẹ mú mi kúrò nínú iṣẹ́ o.
Ẹ daṣọ bò mí.
Ẹ daṣọ bò mí, ẹ kẹ́ bò mí láṣìírí o. Ẹ jọ̀ọ́ o, àánú yín ni mo béèrè fún. Ẹ ṣe mí láàánú, ẹ ṣe mí láàánú o. Ẹ Ṣe mí láàánú, ẹ jọ̀ọ́.
Bàbá ní ẹ daṣọ bò mí.
Ìjọ ìrànlọ́wọ́ yín, ẹ dákun, ẹ má jòjó, ẹ má jòjó tí ojú ò ní tì yín o.
Àmín.
Ojú ò ní tì yín o.
Àmín.
Ẹ ní fi tì yín ṣe tẹlẹmí lágbára Ọlọ́run o.
Àmín.
Lágbára Ọlọ́run, àlọ́ àbọ̀ yín, Ọlọ́run máa bá yín, Ọlọ́run máa bá mi pa yín.
Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o.
Àmín.
Ẹ ṣàánú mi, ìwé tí nílẹ̀, ìwé tí ní kíní ọ̀kadà náà mọ̀ ń gùn, kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Àánú yín ni mo béèrè o, ẹ ràn mí lọ́wọ́ o, ojú ò ní tì yín.
Ẹnìkan lòun fún yín ní ₦50,000 bí báyìí.
130,000, sir. 130,000.
Bá ti bá mi fún ọ lówó, ẹ bá mi máa sọ pé wọ́n ṣe é o.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé o.
Ẹ ṣé, mo dúpẹ́. Ojú ò ní tì, ọwọ́ yẹn máa ròkè.
Mo fẹ́ káwọn èèyàn Àmín.
Ọwọ́ yẹn máa ròkè. Agbára Ọlọ́run, ẹ̀ní náà kàkẹ́ lórí mi.
Àmín.
Ẹ ní ṣàárẹ̀ o.
Àmín.
Lágbára Ọlọ́run, ẹ ní ṣàárẹ̀.
Àmín.
Ẹ ní ṣàárẹ̀, àárẹ̀ ò ní ṣe yín, kò ní ṣọmọ yín, kò ní ṣe ń tẹ́ wò. Lágbára Ọlọ́run, ojú ò ní tì yín.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́. Àbùdí tómi òkun o, Ọlọ́run máa bá ń fọ̀pọ̀ rọ́pò fún yín. Gbogbo bí tẹ́ ẹ bá ti ń mú báyìí, Ọlọ́run máa fi ọ̀pọ̀ rọ́pò fún yín ni.
Àmín.
Lágbára Ọlọ́run.
Amen.
Kò ní tán bẹ́ẹ̀ o, kò ní tán bẹ́ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí o.
Àmín lórúkọ Jésù.
Ojú ò ní àṣírí yín ò ní túkú.
Ẹnìkan mú àbá ní ₦20,000.
150,000 naira, sir.
Ẹ ṣé o, Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé
150,000.
Bí èso tẹ́rẹ́tẹ́rẹ́ ṣe máa ń dibú nìyẹn o.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti wá ń fún yín, bàbá, ẹ máa dúpẹ́ lọ́wọ́ wọn.
Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́.
Wọ́n ṣe é.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́. Ojú ò ní tì yín o.
Ẹ̀yin tẹ́ fẹ́ pè wọlé, tẹ́ fẹ́ kí bàbá, ó seven zero 54 900 751, 07054900751.
Ẹ ṣé o, ojú ò ní tì yín o. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí o.
Mo gba Ọlọ́run gbọ́ pé Ọlọ́run ti dìde fún Amen.
Ẹ ṣé o. Ìfẹ́ ọ̀tá ò ní ṣẹ lórí ayé yín o. Ìfẹ́ ọ̀tá ò ní ṣẹ lórí ayé yín o.
Àmín.
Agbára Ọlọ́run, ẹ̀ ní ṣìrìn o.
Àmín.
Ẹ ní ṣìrìn, ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí, ojú ò ní tì yín o.
Àmín.
Agbára Ọlọ́run, agbára Ọlọ́run.
Àmín.
Àánú Ọlọ́run àwọn afọ̀hún náà ayé yín ni.
Amen.
Agbára Ọlọ́run.
Amen.
Ẹ bẹ́ẹ̀ ṣe ń dá sí ayé mi, tẹ́ ń dá sí ayé mi, tẹ́ ń dá sí ètò ìdílé mi báyìí, ah, ọ̀run á máa dìde fún yín ni.
Àmín.
Ní gbogbo ọ̀nà tẹ́ ẹ bá ti ń pe Ọlọ́run, Ọlọ́run máa dá yín lóhùn ni.
Amen.
Gbogbo ọ̀nà tẹ́ ẹ bá ti ń bọ́lọ̀ sọ̀rọ̀ Ọlọ́run, ẹ ti ẹ̀ ní tí ìbèrè tọ́lọ́run ti máa fún yín. Ah, ẹ ní tí máa béèrè torí pé wọ́n ní òkè báyìí lọ́wọ́ afúnni gbé. Lágbára Ọlọ́run, ẹ máa lọ sókè ni.
Amen.
Ẹ máa lọ sókè ni.
Amen.
Bẹ́ẹ̀ bá dẹ̀ ń fún yín, a máa rí gbà ní lágbára Ọlọ́run. Oore tó ju oore tó ju oore lọ, Ọlọ́run máa bá ń fi fún yín padà.
Àmín, Amen.
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run, ojú
Déwùmí ọmọọba ó ní I will send 100,000 to him now. Déwùmí ọmọọba, bàbá sọ pé ìyàwó àwọn wọn ní wọn ìbẹ̀lẹ̀ náà Àgọ́ ààrẹ.
Àgọ́ rẹ̀. Bẹ́ẹ̀ni.
So Déwùmí ọmọọba ó ní I sent 100,000 for him now. Ẹ dúpẹ́ lọ́wọ́ Mr.
Ẹ ṣé.
Déwùmí ọmọọba.
Mr. Adéwùmí ọmọọba.
Ẹ dúpẹ́ gan lọ́wọ́ wọn.
Ojú òní tì yín o, ojú òní tì yín o. Ẹ ṣé, mo dúpẹ́. Wá máa ròkè, ẹ máa rí náà, ẹ máa rí lọ, ẹ máa rí jẹ, ẹ máa rí mu, ẹ ní fàìsàn ló gbà, ẹ ní sáré o, àárẹ̀ ò ní ṣe yín lágbára Ọlọ́run. Oníṣẹ́ ń táwò, ẹ ní gbúrò òkèèrè bọkàn jẹ́ lágbára Ọlọ́run.
Àmín.
Lórí ọmọ, lórí ẹbí, ẹ ní gbúrò òkèèrè bọkàn jẹ́ lágbára Ọlọ́run.
Amen. Àmín.
Àánú Ọlọ́run máa fún un náà ayé lágbára Ọlọ́run. Ẹ Ọlọ́run bá mi fọ̀pọ̀ rọ́pò. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ gidigidi. Gbogbo ẹ̀yin táwọn, mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́. Ojú òní tì yín. Ẹ ṣé, mo dúpẹ́. Ojú yín ò ní fọ́.
Àmín.
Ojú yín ò ní fọ́, ẹ̀ ní yarọ.
Ẹni tó lò máa send 100 yẹn, wọ́n ti send ẹ o.
Ẹ ṣé.
250,000 naira.
Wọ́n ti send 100,000.
250,000 naira.
₦250,000.
Ẹ ṣé, mo dúpẹ́, ojú òní tì yín.
Bàbá, ẹ ṣé, ẹ dúpẹ́ dáadáa.
Mo dúpẹ́ o, mo dúpẹ́ gidigidi.
Mr. Déwùmí, ẹ ṣé o.
Ẹ ṣé o, Mr. Adéwù, mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́. Ọlọ́run bá mi san yín lẹ́san rí lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ojú òní tì yín o, ẹni fàìsàn ló gbá o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé gbogbo ẹ̀yin olólùfẹ́ Àgbàlá Gabriel, ẹ ojú òní tì yín o. Ẹ ní ná katakata tó rí mi lágbára Ọlọ́run. Ẹ ní táwọ́ náà o, ẹ ní tààrà kàkẹ́ tó jẹ lágbára Ọlọ́run.
Àmín.
Ah, mo dúpẹ́, mo dúpẹ́. Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́. Ojú òní tì yín.
Ẹnìkan ló ń fún 20,000.
270,000 naira, sir.
Ẹ ṣé o, God bless o.
270,000.
Ẹ ṣé, mo dúpẹ́. God bless o. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run alààyè, ọba àwọn bàbá ìkú, ọba tí ń jẹ́ èmi ni èmi ni, ọba lónìí, ọba títí ayé ayé ànípẹ̀kun. Ah, Ọlọ́run o, mo gbé ọ̀gá, mo yìn ọ́ lógo. Olúwa ṣé o, Olúwa ẹ ṣé o. Màá dúpẹ́, màá yìn yín lógo Ọlọ́run, màá gbórúkọ yín ga Ọlọ́run, Ọlọ́run alààyè o, ọba àwọn bàbá.
Ẹnìkan ló ń fún ₦10,000.
Ah, ẹ ṣé, mo dúpẹ́ o.
280,000 naira.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
280,000 naira.
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́.
Bàbá, táwọn yẹn bá dákẹ́ni fún yín, kí lẹ fẹ́ ṣe? First thing, kí lẹ kọ́kọ́ fẹ́ ṣe náà? Iṣẹ́ wo lẹ kọ́kọ́ fẹ́ ṣe?
Business pọ̀ tí èèyàn lè ṣe tí mo lè ṣe sẹ́ pé tó máa rọ̀ mí lọ́rùn pé nǹkan wá ṣọ́ọ̀bù kan.
Ṣe fẹ́ fi ọ̀kadà lẹ̀ ni?
Mo fẹ́ fọ̀kadà lẹ̀.
Bàbá ẹ ṣú ọ.
Mo fẹ́ fi ọ̀kadà lẹ̀. Tí bí mo ṣe wà yìí nísìnyí, gbogbo bí wàyí láti bí wàyí lọ́wọ́ ẹ̀, mi ò gbádùn rẹ̀.
Gbogbo bí sí bí ẹ gbádùn ẹ̀.
Oògùn mo fi ń gbèrò.
Ṣe gbọ́n tí bàbá sọ? Bàbá ní ògùn là ẹ tún sọ.
Oògùn mo fi ń gbé ara mi ró bí mo ṣe wà lágbo bí wàyí bí wàyí, ó máa tí n bá kí n bẹ̀rẹ̀ báyìí, gbogbo bí ó máa fà mí so báyìí ni, ó máa dùn mí gbogbo bí báyìí. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ kí tẹ́ bá rà nù yẹn, kí wà lẹ fẹ́, kí lẹ fẹ́, kí lẹ máa kọ́kọ́ ṣe?
Màá kọ́kọ́ lọ ṣe business tí mo rí.
Irú business, àwọn èèyàn fẹ́ mọ̀, àwọn èèyàn fẹ́ mọ̀ irú kí lẹ mọ̀ ṣe, kí lẹ fẹ́ go into. In fact, ẹlòmíì lè lóun gbé ń tẹ́ fẹ́ ṣe gan, kí lẹ lè fẹ́ máa ṣe, Irú business wo, bàbá? Àwọn èèyàn ń wò yín, bàbá.
Mo dúpẹ́. Ọlọ́run àánú, ọba àwọn ọba, ọba tí ń jèrè ni, ọba àánú, gbé ọ̀gá àwọn èèyàn lógo.
Irú kí lẹ fẹ́, kí lẹ rò pé ẹ tiẹ̀ lè ṣe?
Wọ́n máa ṣe kára yìí kátà yìí ẹ mọ̀.
Ṣe pé tẹ́ bá sọ, ní tẹ́ bá sọ làwọn èèyàn gbọ́ pé máa ṣe. So ní tẹ́ bá sọ làwọn èèyàn mọ̀ wá pé bàbá yìí ń tọ́ làwọn fẹ́ ṣe ni. Àwọn èèyàn dẹ̀ máa expect pé n tí wọ́n fẹ́ ṣe. In fact, á tún mú kí ìrànlọ́wọ́ 20,000 kan bí báyìí.
₦300,000, sir.
Lẹ́nu sí 300,000.
Yes, sir. Yes, sir.
Ẹ̀mí àwọn wòlíì. Bàbá, ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́.
Mo dúpẹ́ o, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, ọpẹ́ mi ọ̀tán o. Mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín o, ojú ò ní tì yín o.
Àmín.
Ọwọ́ yín á máa ròkè o.
Àmín.
Mo dúpẹ́ gidigidi náà ò ní tán lọ́wọ́ yín o.
Àmín.
Ẹ ní ṣàárẹ̀ o.
Àmín.
Ẹ ní ṣàárẹ̀, ẹ ní fàìsàn ló gbà o.
Àmín.
Ẹ òkè báyìí lọ́wọ́ yín á máa lọ lágbára lọ́wọ́.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín o. Mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín o. Ẹ sà.
Ògúntáyọ̀ Sọjí, ó lóun fún wọn ní ₦20,000.
320,000 naira.
Sọjí, mo kí yín, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run máa bá mi dá sọ̀rọ̀ tiyín náà o.
Àmín.
Ọlọ́run ò ní fi yín sílẹ̀ lágbára Ọlọ́run.
Àmín. Ó jẹ́ lò ó.
320,000 naira, sir.
320 lẹ́nu sínsìn.
320,000.
Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o. Agbára Ọlọ́run.
Àmín.
Agbára Ọlọ́run, ẹ ṣé, mo dúpẹ́ o.
Àmín. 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 Bàbá yẹn sọ fún ẹyà ẹ kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ máa àánú yẹn, àánú mi ni ẹ ṣe.
Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi torí
Inú mi dùn sí tí ẹ̀mí mi tó kọ kínní yìí. Inú mi dùn sí tẹ́ni sọ, I want to tell him, mo fẹ́ kán bẹ́ẹ̀, mo fẹ́ kán kọ́kọ́ rò náà ni. Yẹ́misí Otokiti ó ní bàbá should be a cement dealer. Ọláwùmí Latif ní that's my thought. Yes, you are right. Mo fẹ́ sọ fún bàbá pé bàbá ẹ̀ ṣe máa já sìmẹ́ǹtì, kẹ́ ẹ̀ máa ta sìmẹ́ǹtì.
Ó wà òkè, mo ń ronú sí mi pẹ̀lẹ́ torí ẹ mọ̀ nígbà téèyàn bá ní owó lọ́wọ́, orí èèyàn ní pé láti pé Orí èèyàn ò ní pé, èèyàn ní lè ronú jinlẹ̀ dáadáa pé òkè báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, bẹ́ẹ̀ tí ọkàn bá balẹ̀ tó wà lọ́wọ́, èèyàn lè ronú.
Ẹ kí lẹ pé?
Ẹ pé má ti gbọ̀kadà lọ láwọn láti àárọ̀ ọdún dalẹ́ nínú òrùn nínú gbogbo ẹ̀, báwo lọ́pọ̀lọpọ̀ ṣe fẹ́ ṣẹ́tù. Àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mi ò wú sínú ọ̀kadà, mi ò di aláàbọ̀ ara. Mo dúpẹ́ fọlọ́run, mo yìn lógo ọba àwọn ọba. Ọlọ́run ò Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ máa ta cement?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Ẹ máa ta cement.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bàbá máa mọ business ṣe because alápọn ni wọ́n.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bíbélì pé owó alápọn láó mú sanra. Ó yẹ bàbá, àwọn yẹn sì ń wò yín, wọ́n ń wò yín pé ẹ bá wọn sọ̀rọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ojú òní tì yín o. Ẹ̀yin olólùfẹ́ Àgbàlá Gabriel, ojú òní tì yín.
Àmín.
Ojú òní tì yín.
Àmín.
Ah, ojú òní
Ó jẹ́ lóòótọ́ fún wọn báyìí.
₦320,000, sir.
Three Three ẹ̀rá sà.
120,000, sir.
Àmín sà, àmín. Daddy, ẹ jókòó, daddy, ẹ jókòó, ẹ jọ̀ọ́, ẹ jókòó, daddy, ẹ jókòó sà. Ok sà, kí n má dárúkọ ẹni tó ń sọ̀rọ̀.
Ìyá, nípa ọ̀rọ̀ school ọmọ bàbá.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ti parí ND lókè òkun kò lè bá.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ó ti parí ND sà.
Ó dẹ̀ fẹ́ sí HND.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, màá fún yín ní Nàìjíríà nọ́mbà mi sí.
Yes sir.
Màá drop ẹni fẹ́ pè jáde.
Ok sir.
Kó chat sí Nàìjíríà nọ́mbà yẹn lórí WhatsApp. It's my line.
Yes sir.
Nọ́mbà mi náà.
Yes sir.
Ọmọ bíbí ìlú Ṣakí ni ní àdúrà rẹ̀ dẹ̀ ní bàbá. Ọmọ ìjọ ni wá. Ọmọ ìyá kan náà ni wá. So màá gbé school fees ẹ̀ ní HND 1, HND 2 tó máa parí.
Bàbá láwọn máa gbé school rẹ̀ ní HND 1, HND 2. Gbogbo tí ó ṣe é school wọn láwọn gbé gbójú ẹ̀ gbójú ẹ̀ sá.
Màá drop Nigerian WhatsApp number mi sí yín.
Yes sir, yes sir, yes sir, yes sir, yes sir.
Course wo ló ṣe?
Ǹgbọ́ course ló ṣe?
Urban and regional planning.
Ẹ́?
Urban and regional planning.
Ọ̀bá iná yẹn ò tàn sí. Ẹ bá ń wá náà yẹn tàn. Kí ló pé?
Urban and regional planning.
Ah, ojú ẹ̀ mà ti ń wú, kí ló dé? Urban and regional Planning.
planning.
Ṣe ẹni tó lóun rí ìdí yẹn sà?
Màá drop WhatsApp number Nàìjíríà mi fún yín sí pé message WhatsApp.
Ok sir.
Màá take up ẹ̀ láti bẹ̀ lágbára.
Bàbá láwọn gbé school ẹ̀ tí ó fi parí HND.
Ẹ ṣé, mo dúpẹ́.
Dúpẹ́, dúpẹ́ dídá.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Sà, dúpẹ́ sà.
Ẹ ṣé o.
Bàbá, ẹ jókòó. Daddy, God bless you, sir.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ah, ah.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Sàkí ògún ọ̀rọ̀ kí àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbà àsàbàrí ọkọ̀ jẹ́ ológun ọ̀kárẹ́ ọjọ́ eré bá yá ẹ̀rọ ńsọ́lógun, ọjọ́ ìjà bá yá ẹ̀rọ ńsàbàrí.
Hey.
Ah, ẹ ní gbé sájò.
Hey, hey.
Ẹ ní gbé sájò. Ẹ ní tó kó òròkòdókò òròkòdó lágbára Ọlọ́run.
Hey, hey.
Ẹ ní dààmú tọmọtọmọ, ẹ ní dààmú o lágbára Ọlọ́run. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o. Nǹkan ní ṣàwọn ọmọ yín o.
Àmín.
Ẹ ní dààmú lórí àwọn ọmọ lágbára.
Àmín.
Àwọn ọmọ yín ò ní dà wọn ò ní dààmú kán tó rí jẹ, kán tó rí ṣe lágbára Ọlọ́run. Ọ̀nà máa ṣí fún, ọ̀nà máa là fún wọn lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ojú òní tì yín, ojú òní tì yín.
Hey.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Hey, bàbá ń dúpẹ́ o.
Ẹ ṣé, mo Ẹ ṣé o. Ẹ ṣé o.
Bàbá ń dúpẹ́ o.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́.
Bàbá ń dúpẹ́ o.
Mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. Ojú òní tì yín. Ah, ẹ ní
880,000 naira.
Wọ́n ti fún wọn 10,000 bí.
890,000 naira.
20 kan, 20 kan náà ti wọlé báyìí.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
910,000.
Ó jẹ́ ₦910,000. Ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ó ṣe o.
Ẹ̀mí àwọn wòlíì, ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ṣe.
Ó yá, a sì níbi 10 minutes sí. Ẹ máa pè wọlé ó 7054.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́.
Bàbá ti rẹ́ lò ó.
910,000 naira, sir.
910,000.
910,000.
Ah, ee, lẹ́nu sìn.
Ẹ ṣé o.
Lẹ́nu sìn.
Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
910,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Mo dúpẹ́ gidigidi lọ. Mo mọ̀ ọ́ lóore lágbára Ọlọ́run, ẹ̀ ní ṣìrìn.
Wọ́n ti
Ẹ̀ ní gbé sájò lágbára Ọlọ́run.
Ah, ẹni tó lòun ó fún yín 400 yẹn ti send ẹ̀. Ó ti wọlé.
Hallelujah.
Ó ti wọlé.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Mo ń bọ̀. Daddy àti rí, ó ti wọlé o. Bẹ́ẹ̀ ni, ó ta ₦1 ní app já daddy. Èmi náà ti fi ₦1 kún. Thank you, daddy. You will not fall, sir. Ẹ dúpẹ́ lọ́wọ́ bàbá yẹn.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ní ṣubú.
Àmín.
Ẹ ní ṣubú ara.
Àmín.
Ẹ ní ṣubú ẹ̀mí.
Àmín.
Ẹ ní dààmú lórí ọmọ.
Àmín.
Ẹ ní dààmú lórí aya.
Àmín.
Lágbára Ọlọ́run, ẹ máa lọ rí, ẹ máa bọ̀. Ẹ ní fojú jọ̀dá ọ̀tá ẹ ní kó báyìí, ní kó báyìí lágbára
Àmín.
Ẹ ṣé gan ni sà, wọ́n máa rọ sókè o.
Ọlọ́run.
Ẹ ṣé gan ni. Lágbára Ọlọ́run, iṣẹ́ yóò ní díṣẹ́ mọ́ yín lọ́wọ́.
Àmín.
Ẹ ṣé gan ni sà.
Àmín.
Ẹ ṣé gan ni.
Ẹ̀yin táwọn lórí Instagram àwọn abẹ, God bless you, daddy. God bless you, sir. We love you, sir. Ẹ ṣé, sir. Yes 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 sir. Ma èmi tá a bá parí sí máa pè yín. Thank you, sir.
Ẹ ṣé o.
Thank you, sir. Wọ́n fún wọn ní 10,000 bí o.
920,000 920,000 920,000 naira.
Mi ò gbọ́ ẹ o. 920,000.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ah, ah.
Orí mi ẹlẹ́dàá mi. Ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Wọ́n tún fún ọ ní 10,000 bí náà.
930,000.
Mi ò gbọ́ ẹ o.
930,000 naira.
Bàbá ẹ dìde, daddy ẹ jókòó.
Ọba tí ò láfiwé, ọba tí ò láfijọ́.
Daddy ẹ jókòó, daddy ẹ jókòó.
Ọba tí ń gé èmi ni èmi ni. Àríìró àlá, ọba lónìí, ọba títí ayérayé ní pẹ̀kun, ọba tí ó jí tí ò sẹ́ni tó lè pa, ọba tí ó pa tí ò sẹ́ni tó lè jí, ọba tó sọ pé bẹ́ẹ̀ ni tí ò sẹ́ni tó pé bẹ́ẹ̀ kọ́.
Aláàánú Ọlọ́run. Ẹnìkan tún fún wọn ní ₦10,000.
940,000 naira.
Ẹ́?
940,000 naira.
₦940,000.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé, mo dúpẹ́ o.
Yes, sir.
940,000.
Ẹ ṣé o.
₦940,000. Lẹ́nu sìn náà bí.
940,000 naira.
Ọlọ́run mà ṣe, bàbá, mo bá yín yọ̀, mo bá yín yọ̀.
Ọlọ́run ṣé o.
Àánú ó dìde fún yín.
Amen.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Màmá kan náà tún pè wọlé nísìn, máa kan náà tún pè wọlé nísìn. Ẹ ṣé gan, thank you.
Gbogbo ẹ̀yin olólùfẹ́, ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run máa nífẹ̀ẹ́ yín o.
Àmín.
Ọlọ́run máa nífẹ̀ẹ́ yín o. Ọfọ̀ ọ̀tá ò ní bà yín lágbára, òkò ọ̀tá ò ní bà yín lágbára Òkò ọ̀tá ò ní bà yín lágbára Ọlọ́run.
Amen. Amen.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ní fojú sunkún ọmọ o.
Àmín.
Ẹ ní fẹ̀yìntì sunkún ọmọ o.
Àmín.
Lágbára Ọlọ́run, ojú ò ní tì yín. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o.
Ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé o, ẹ ṣé mo dúpẹ́ o.
Bàbá ẹ mọ̀ kúnlẹ̀ sẹ́.
Ẹ jẹ́ ń kún ẹ jẹ́ ń dúpẹ́, ẹ jẹ́ ń kúnlẹ̀, ẹ jẹ́ ń dúpẹ́. Ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé mo dúpẹ́.
Bàbá.
Yóò ní tì yín. Ẹ ṣé o, ẹ ṣé o.
Àǹtí náà tún dúpẹ́, òun náà dúpẹ́, òun náà tún dúpẹ́
Ẹ ṣé gan ni màá.
Ẹ ṣé o.
Lórí o, ẹ ṣé
Ẹ ṣé o.
₦940,000.
Wọ́n fún wọn 10,000 bí ègé.
₦950,000.
Ó jẹ́ 950 àbí?
Yes, sir.
Lẹ́nu sí i.
Owó àmà lọ
950.
Ẹ ṣé o.
Bàbá ẹ jókòó.
Ẹ ṣé o, ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́ o, ojú òní tì yín o. Ẹ ṣé mo dúpẹ́, ah, Ọlọ́run ò ṣé o.
Bàbá ẹ jókòó.
Ọba àwọn ọba. Ọwọ́ yẹn á máa ròkè o. Gbogbo ẹ̀ tẹ́ ń ṣàánú mi, Ọlọ́run máa ṣàánú ẹ̀yin náà. Tọmọtọmọ, Ọlọ́run máa bá mi ṣàánú.
Amen.
Lágbára Ọlọ́run ò ní pín yín.
Amen.
Ìràwọ̀ yóò ní wọ̀kùn.
Amen.
Ògo yóò ní wọ mi.
Amen.
Tọmọtọmọ ògo yóò ní wọ mi.
Amen.
Ìràwọ̀ yóò ní wọ̀kùn láyé.
Amen.
Lágbára Ọlọ́run, ẹ máa rí ṣe o.
Amen.
Ẹ máa rí ṣe o.
Amen.
Ẹ kéré òkò délé o.
Amen.
Ẹ ní ṣàárẹ̀ o.
Amen.
Lágbára Ọlọ́run, wọn ò ní dìpọ́ọ̀tù yín.
Amen.
Lágbára Ọlọ́run, wọn ò ní dìpọ́ọ̀tù yín.
Amen.
Lágbára Ọlọ́run, ojú ò ní tì yín o.
Amen.
Ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ ṣé o. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé mo dúpẹ́ o.
₦950,000.
Ẹnìkan ló ń fún wọn ní ₦40,000.
990,000.
990,000.
Yes, sir.
Lẹ́nu sí i.
₦990,000.
Lágbára Ọlọ́run, ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí. Lágbára Ọlọ́run, ikọ́ ìpéjò, ẹ ní rí wàhálà, ẹ ní rí wàhálà o, ẹ ní rí wàhálà, ẹ ní fàìsàn ló gbà. Lágbára Ọlọ́run, Ọlọ́run máa bá ń bùkún yín o. Ẹ máa lọ rí o, ẹ máa bọ̀ rí. Lágbára Ọlọ́run, ojú òní tì yín. Ẹ ṣé mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé, ojú òní tì yín o. Ẹ ṣé mo dúpẹ́.
₦990,000.
Ẹ ṣé mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé, ojú òní tì yín. Ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹnìkan ló náà fún ₦5,000.
₦995,000, sir.
Ẹ mi gbọ́.
₦995,000, sir.
Ah!
Ọlọ́run náà ṣé.
Ah!
Ọlọ́run ẹ ṣé. Ọlọ́run ọba ẹ ṣé o.
Ah!
₦995,000, sir.
Ọlọ́run gbogbo ọ̀gá mo yàn án lógo.
Ah! Ó jẹ́ lò ó.
₦995,000, sir.
Mo fẹ́ ka comment ẹnìkan ni mo dẹ̀ fẹ́ mo ń wo message ẹnìkan.
Ẹ ṣé.
Mo wo bàbá ẹ dìde, daddy ẹ dìde.
Ẹ ṣé mo dúpẹ́.
Daddy ẹ dìde, daddy ẹ dìde, daddy ẹ dìde.
Ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé mo dúpẹ́ gan-an.
Yes, sir.
Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ọlọ́run ṣeun.
Ah, Ọlọ́run bá mi dúpẹ́ lọ́wọ́ yín.
Àmín.
Ah, Ọlọ́run bá mi san yín lẹ́san rere lágbára Ọlọ́run o.
Àmín.
Lágbára Ọlọ́run, ẹ̀ ní ṣàárẹ̀ o.
Àmín.
Ẹ̀ ní ṣàárẹ̀ o.
Amen.
Ah, ojú òní tí ẹ̀ ní náà kàtàkàtà rí mi lágbára.
Amen. Amen.
Ẹ̀ ní fojú jọ̀rọ̀ tó ń wá kiri.
Àmín.
Lágbára Ọlọ́run. Ẹ ṣé mo dúpẹ́ o.
Yes, sir.
Ẹ ṣé o.
Yes, sir.
Ẹ ṣé mo
Ó sì ń lọ, ó sì ń lọ o.
₦995,000, sir.
Wọ́n wà ní 995,000.
Yes, sir.
995,000. Ẹ máa wo ohun tí ó ṣẹlẹ̀ ń sìn. Ẹ máa wo ohun tí ó ṣẹlẹ̀. Ṣébì náà la wà. Ẹ máa wo ohun tí ó ṣẹlẹ̀. Ẹ máa wo ohun tí ó ṣẹlẹ̀ o. Ẹ máa wo ohun tí ó ṣẹlẹ̀ o.
Ẹ ṣé mo dúpẹ́ o.
Ẹ máa wo ohun tí ó ṣẹlẹ̀ o.
Ẹ ṣé o. Ẹ ṣé o.
Bàbá ẹ jókòó.
Ẹ ṣé o.
Daddy ẹ dìde. Daddy mọ́ wà lórí ìkúnlẹ̀.
Ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé.
Daddy ẹ jọ̀ọ́, ẹ jókòó.
Ah, ẹ ṣé, ẹ ṣé mo dúpẹ́, ojú òní tì yín.
Àmín. Ẹ lọ sórí ètò lẹ́wà.
Alọ́ òde lágbára Ọlọ́run.
Sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà.
Ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ ṣé o.
Sórí ètò lẹ́wà.
Ẹ ṣé o.
Ẹ send ló. Wọ́n láwọn fún wọn ní ₦10,000.
1,005,000 naira, sir.
Bàbá ti 1 million.
1 million 5,000. 1,005,000 naira, sir.
Bàbá ti 1 million.
Olú ẹ ṣé, ẹ ṣé mo dúpẹ́ o. Ojú òní tì yín o. Ẹ ní ṣàárẹ̀ o.
Ẹ ṣé mà.
Ẹ ní ṣàárẹ̀, ní fàìsàn ló gbà. Ojú òní ẹ ní ná katakata rí.
Bàbá ti wọ 1 million.
Ọ̀nà ní dímọ̀ yín o.
Lẹ́nu sí Àmín.
Ọ̀nà ní dímọ̀ yín. Ọ̀nà ní dímọ̀ yín o.
1 million 5,000 naira, sir.
Ẹ ṣé o. Ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé mo dúpẹ́ o. Ah, Ọlọ́run ẹ ṣé o. Ọba àwọn ọba ẹ ṣé o. Pátá ayérayé Ọlọ́run àánú. Mo dúpẹ́ o.
Hey.
Ọba tí ń jẹ́ èmi ni ẹ ṣé o. Mo dúpẹ́ Ọlọ́run. Ah, Ọlọ́run àlàáfíà ẹ ṣé. Ọba àlàáfíà, Ọlọ́run ìfẹ́, mo dúpẹ́. Mo dúpẹ́ o. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́.
Ẹ máa bá ń gbé àwọn kọ́ yẹn o.
Olú ẹ ṣé.
Ẹ máa wo ohun tí ó ṣẹlẹ̀. A sì ní ìṣẹ́jú 10 ń bí.
Ẹ ṣé mo dúpẹ́ o, gbogbo èèyàn ló ń Àgbàlá Gabriel.
Ọmọ náà dúpẹ́,
Mo dúpẹ́, mo dúpẹ́, ojú òní tì yín.
Ẹ ṣé gan ni o, ẹ ṣé
Ah, ojú òní tì yín o. Ẹ ní ná kankan tó rí mi lágbára Ọlọ́run.
Àmín.
Ah, Ọlọ́run lọ́ba ẹlẹ́san, Ọlọ́run á bá mi san fún yín.
Àmín.
Ah, Ọlọ́run á bá mi san fún yín.
Ẹ máa ṣàmín.
Ah, Ọlọ́run á bá mi san fún yín o. Lágbára ẹ ní lọrin àjọ Ọlọ́run ẹ ní kó báyìí ní kó báyìí.
Amen.
Ẹ ní fojú jọ̀dá tó ń wá.
Amen.
Lágbára Ọlọ́run, ọwọ́ yẹn á máa ròkè báyìí.
Amen.
Lágbára Ọlọ́run.
Amen.
Lójú oorun, lójú àlá ni ẹ ní kàgbákò.
Amen.
Ẹ ní kàgbákò, àgbákò ní kò yín.
Amen.
Lágbára Ọlọ́run, Ojú òní tì yín o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Kábíyèsí rí Ọlọ́run.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Kábíyèsí rí Ọlọ́run, mo bá yín yọ̀.
Kábíyèsí ọba àwọn ọba. Ọba àwọn ọba.
Lẹ́nu sìn ₦1 million.
Yes, sir.
Ẹ jẹ́ gbé kọ́ yìí. Hello, sir. Hello, sir. Yes, ma. Hello, ma. Daddy, ẹ dìde, ẹ dìde. Yes. Mummy láwọn send 10,000.
1,015,000 naira, sir.
1 million 15,000.
1,015,000 naira, sir.
Kò ní bàjẹ́ fún yín mà.
Ẹ ṣé o, kò ní bàjẹ́ fún yín o. Ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ ní fàìsàn lògbà lágbára Ọlọ́run o. Ojú òní tì yín, ẹ ní nàkàtà.
Hello.
Ẹ ṣé o.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣé o.
Yes, ma.
Ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Yes, ma.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Má kílẹ̀ pé 50,000.
1,065,000 naira, sir.
Mummy.
Ojú òní tì yín.
1,065,000 naira.
1 million Lẹ́nu sìn.
65,000 naira, sir. Yes, sir.
Lẹ́nu sìn.
Ẹ ní ṣìrìn.
Gbé lórí sókè o.
Ah, ẹ ní ṣìrìn o. Mi ò ní tán lọ́wọ́ yín lágbára Ọlọ́run.
1.65 thousand naira, sir.
Ọmọ aráyò ní fẹ́ bá fún yín lóúnjẹ jẹ o. Ọmọ aráyò ní fẹ́ bá fún yín lóúnjẹ jẹ o.
Ẹnìkan fún 12,000.
Lágbára Ọlọ́run. Ẹ ṣé o.
Ẹnìkan fún 12,000.
One point 77 thousand naira, sir.
1,077,000.
Ẹ ṣé o.
1,077,000.
Ọba àwọn ọba.
1,077,000.
Ẹ ṣé o.
1 million
Ojú òní tì, mo dúpẹ́ o.
77 thousand,
Ẹ ṣé o.
1 million
77,000 naira, sir.
Ẹ ṣé o.
Ẹ ẹnìkan náà fún 1,000.
1.79 thousand naira, sir.
Ah.
1,079,000 naira.
Ẹ
1,079,000 naira.
1,000 kan náà wọlé mi.
1,080,000 naira, sir.
1 million 1,080,000.
80,000 naira, sir. Yes, sir.
Bàbá ẹ dìde.
Ẹ ṣé.
Bàbá ẹ jọ̀ọ́ tó lọ, ẹ dìde.
Ẹ ṣé, mo dúpẹ́. Ojú òní tì yín.
Àmín.
Ojú òní tì yín.
Àmín. Hello.
Ah, ojú tẹ́ fi ń wò mí, ojú náà ò ní fọ́.
Ma.
Ojú náà ò ní re lédè yín o.
Ma.
Lágbára Ọlọ́run, ojú òní tì yín. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Bẹ́ẹ̀ni. Ah, ẹ̀yin later ti school, later ma, later ma, bóyá ọ̀la. À ń gba donation fún bàbá lọ́wọ́ báyìí. Yes, ma.
1.80 thousand naira.
Yes, ma. Ẹ jẹ́ gbé kọ́ yìí. Hello, ma, sir.
Ẹ ṣé o.
Yes, sir.
Ẹ ṣé o.
Daddy, ẹ dìde, mo tún ní kán dìde. Mo ní kán dìde.
Ẹ ṣé.
Ah, yes, sir. Daddy, ẹ dìde. Èló, sir? 40. Àwọn náà sọ lẹ́ẹ̀kan pa máa send 40 to ọbẹ̀. God bless you, daddy.
Ẹ ṣé, mo dúpẹ́, ojú òní tì yín o.
God bless you, Daddy, ẹ dìde.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́, ọwọ́ yẹn máa ròkè. Lágbára ẹ ní ṣàárẹ̀ lágbára Ọlọ́run.
Àmín. Hello, sir.
Ẹ ṣé o.
Hello, sir.
Ẹ ṣé o.
₦11,000.
1.91 thousand naira, sir.
Ẹ ṣé, mo dúpẹ́.
1,091,000 naira.
Ẹ ṣé, mo dúpẹ́, ojú òní tì yín o.
Thank you, daddy. Thank you, daddy.
Ojú òní tì yín o.
10,000 kan ti wọlé ń bì.
1.101 thousand.
1.101 thousand. Hello.
Yes, sir.
Ọlọ́run bá mi fọkàn.
1.101 thousand naira.
10,000 mi ti wọlé o.
1.111 thousand naira.
Àní 10,000.
Ẹ ṣé o.
1.120,000 ló máa jẹ́.
Ẹ ṣé. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé.
5,000 kan ti wọlé o.
1.125,000.
Ẹ́
1.125,000.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹnìkan ló ń wò rá àkáǹtì, àkáǹtì wà ń bẹ̀, ó wà ń bẹ̀. Owó àwọn èèyàn ti ń wọlé, ó ti ń wọlé.
Ẹ ṣé o.
Owó àwọn èèyàn ti ń wọlé.
Ẹ ṣé o.
Ṣé ẹ ti rí báyìí? Wọ́n kí ló sílẹ̀ kan?
1.125,000.
1.1 and what?
25,000, sir.
Hello. Lẹ́nu sísìn 1.5 million. Kábíyèsí rí ọba àwọn ọba, ìṣàgbára o, kì í ṣe ìmọ̀ wa o, ìwọ ni o, ìwọ ni o. Ẹ jẹ́ àgbà kọ́ kékeré sí ká máa lọ. Ẹ ó ń bọ̀ wá pajúdé ká máa lọ ná. Ẹ ah, Ọlọ́run ó ṣe o.
Orin èmi lẹ́ni àná ta yé.
Hello ma, mo ń bọ̀ ma. Hello ma, mo ń bọ̀. Daddy, ẹ jókòó, daddy, ẹ jókòó.
Ẹ jẹ́
Ẹ jókòó, daddy, daddy, ẹ jókòó. Ma, hello ma. Ma. Mummy láwọn fún yín ní 50,000.
1.550 thousand naira, sir.
God bless you, mummy.
1.550 thousand naira.
Ah, wow, God bless you, ma. Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ ṣé, mo dúpẹ́ máa.
Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn.
Ojú òní tì yín o.
Àmín.
Nǹkan ò ní ṣàmọ́ yín o.
Àmín.
Ẹ ní ṣàìsàn o.
Àmín.
Àìsàn ò ní ṣe yín lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run, ọwọ́ yín á máa ròkè ni. Ọlọ́run bá mi fọ̀pọ̀ rọ́pò fún yín. Ọlọ́run bá mi dùn yín nínú.
Àmín.
Lórí ọmọ, lórí iṣẹ́, ní gbogbo ọ̀nà. Àánú Ọlọ́run àti kò ní fi yín sílẹ̀.
Ẹ ṣé, mummy. Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Yes, ma.
1.550 thousand
Àwọn èèyàn máa ń pè wọlé. Hello. Mo ń bọ̀. Hello.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ah, eléyìí ó ti rí.
Ẹ ṣé o.
Ó jẹ́ lò ó.
1.550,000 naira, sir.
One point kíni?
550,000.
1.550,000.
Yes, sir.
Ẹ ṣé o.
Wow! Mummy kan láti London, àwọn náà fún wọn ní 50,000.
1.6 million naira.
Ó jẹ́ 1.6 million.
1.6 million naira.
Ah! Ah!
Ẹ ṣé o.
Yay!
Ẹ ṣé
Ó jẹ́ hello ma, hello.
1.6 million naira, sir.
Ojú ò ní tì yín. Ẹ ṣé o.
Ẹ kúrò lẹ́ mà.
Ẹ ṣé o. Ẹ ṣé. Ẹ ṣé. Ẹ ṣé. Ẹ ṣé. Ẹ ṣé o. Ẹ ṣé o.
Hello ma, hello mummy.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Hello ma. Ẹ gbé wá. Daddy, ẹ dìde, daddy, ẹ dìde. Hello mummy.
Ẹ ṣé o.
Yes mummy, Olúwa ń ṣiṣẹ́ ma. Yes ma.
Màá fún wọn ní 200,000.
Yeah!
Hey! 1.8 million naira. 1.8 million naira. 1.8 million naira, sir. 1.8 million naira.
Ọwọ́ ayé máa lò òkè. Lágbára lọ́wọ́.
1.8 million naira.
Yeah! Mommy, the Lord bless you.
Amen.
Thank you, mommy. 200,000.
1.8 million naira, sir.
Mommy yóò dà fún yín mà. Ẹ ṣé mummy.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé, mummy.
Mo dúpẹ́ gidigidi. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Thank you, mommy.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Màámi, ẹ ṣé o. Ojú ò ní tì yín mà.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ojú ò ní tì yín o.
You will not be put to shame.
Ẹ ní mọ̀ nira o. Ẹ ní mọ̀ nira, ẹ ní rí nira lágbára Ọlọ́run.
Ẹ máa bọ̀.
Ẹ ní rí nira.
Hello ma.
Ẹ ní mọ̀ nira.
Ẹlòmíì, ẹlòmíì.
1.8 million naira, sir.
Hello, hello ma.
Yeah, I sent in 50,000.
₦50,000.
1.850,000 naira.
1,850,000. Mummy, ẹ ṣé o.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ojú ò ní tì yín o.
Àmín, àmín.
Àánú yóò wọ yín rí. Ilẹ̀kùn àánú á ṣí. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Ó jẹ́ lò ó.
1,850,000 naira.
1,850,000.
Exactly, sir.
Ah, bàbá, ẹ jókòó.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ah, àánú ń bẹ fún yín o.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Àánú ń bẹ fún yín o.
Ẹ ṣé.
Ojú ẹsẹ̀ mọ́lẹ́lẹ́ yìí.
Ọlọ́run ọ̀run.
5,000 kan ti wọlé o.
1.855,000.
Ẹ́.
1.855,000, sir.
Ah, hello ma.
Ẹ ṣé. Ẹ ṣé o.
Ma. Ma. Ẹ tún fi 20,000 mọ́.
1.875
Mummy wa, wọ́n làwọn fi 20,000 mọ́.
1,875,000.
Ẹ ṣé mà. Ah, God bless you ma.
Àánú Ọlọ́run ní fi yín sílẹ̀ nígbà Ẹ ní sàárẹ̀ lágbára.
Àmín. Àmín.
Gbogbo bí táwọn yín bá ti ní bàbá máa rí àánú gbà ní.
Àmín.
Wọ́n máa rí àánú gbà, wọ́n máa rí àánú gbà.
Amen.
Ayé ò ní fọmọ ní.
Amen.
Ayé ò ní fọmọ dà.
Amen.
Lágbára Ọlọ́run. Ẹ máa rí ṣe o.
Amen.
Ẹ máa rí ṣe o.
Amen.
Ọwọ́ yóò ní gbẹ o.
Amen.
Ọwọ́ yóò ní kán sàlàkó.
Thank you, mommy. Ó jẹ́ lò ó.
1,875,000 naira.
1,875,000. Bàbá ẹ̀ dìde. Ọmọ mi dìde. Dìde, ẹ máa sọ pé o ṣé o Jésù. Ẹ bá ń taná, ẹ bá ń taná.
O ṣé o Jésù.
Ẹ jẹ́ ẹ kú kọ́ méjì tá a máa gbà. Ó jẹ́ lò ó.
1,875,000 naira, sir.
Tí n bá ti dúró báyìí, nǹkan ló fẹ́ ṣẹlẹ̀. Ẹ ti mọ̀ pé tí n bá ti lè dúró báyìí, nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ nìyẹn. Wọ́n ti fún wọn lélòó.
1,875,000 naira.
1,875,000.
Yes, sir.
Pẹ̀lú 125,000 yóò pé 2 million.
Yes, sir.
Ṣé bẹ́ẹ̀ ni?
Yes, sir. Exactly,
Mo fẹ́ wo ohun tí ó ṣẹlẹ̀. Bàbá ẹ̀ mà rà àánú gbà o. Gbèsè ọpẹ́ yìí pọ̀.
Ẹ ò lè sọ́tàn. Ṣùgbọ́n ó síbẹ̀síbẹ̀, ẹ ó ṣòwò tí ó lè ṣe. Bàbá aláàánú mi, ẹ má ṣe o bàbá.
Ó jẹ́ lọ́sẹ̀.
1,875,000
Mo kàn fẹ́ gbé kọ́ méjì mẹ́ta sí i. Ẹ wá wo ohun tí ó ṣẹlẹ̀.
Yes, sir.
Ó jẹ́ lò ó.
1,875,000.
Dúró sẹ́gbẹ̀ẹ́ daddy kẹjọ dúpẹ́, màbọ̀ lẹ́gbẹ̀ẹ́ daddy.
Ẹ ṣeun o bàbá.
Ẹjọ dúpẹ́.
Ẹ ṣé o Jésù.
Ẹ ṣé o bàbá. Ẹ ṣé o Jésù. Kí ni ẹ bá fi sọ oore rẹ bí ó ti pọ̀ tó láyé wa? Ẹgbẹ̀rún
Ẹ ṣé o. Mo ní kí n dúpẹ́ Lọ́wọ́ yín, ẹ ṣé mummy. Thank you, ma. Thank you, ma. Thank you, ma.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, a dúpẹ́ o, ẹ ṣé gan ni, àwọn olóore.
Ó kù kọ́ méjì tí màá gbà.
Olúwa ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ó kù kọ́ méjì péré tá a máa gbà.
Ẹ ṣé gan ni sà, ẹ ṣé gan
Ó ti sọ pé one hour tá a wà.
Olúwa ẹ ṣé.
Gan ni o, ẹ ṣé gan ni
Olúwa ẹ ṣé o.
Instagram náà wà live.
Ọlọ́run mi, ọba àwọn ọba.
Jẹ́ n gba kọ́ méjì péré sí ká máa lọ.
59 minutes.
Ẹ́ ó jẹ́ lò ó.
59 minutes.
₦1,875,000.
1,875,000.
Yes, sir.
20,000 kan ti wọlé báyìí.
1,895,000, sir.
1 million.
895,000.
Ẹ
Ọba àwọn ọba, ẹ ṣé o.
Àánú lẹ rí o.
Ọlọ́run àánú.
Àánú lẹ rí o.
Ọlọ́run àánú.
Bàbá ẹ dìde.
Ọlọ́run àánú. Ọlọ́run mi, ṣàánú fún mi. Ṣàánú fún mi. Ayérayé, ṣàánú fún mi o. Ṣàánú fún mi.
Ẹnìkan send 30,000, 30,000.
1,925,000.
Mi ò gbọ́.
1,925,000.
1,925,000.
Yes, sir.
Ó dáa.
Ẹ ṣé, ojú òní tì yín o.
Ó dáa.
Ojú òní tì ẹ̀ ní ṣàárẹ̀ o.
Àmín.
Ẹ ní fàìsàn lọ́gbà.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, ojú òní tì yín o.
Ó ti dè ló báyìí bọ̀dá.
₦1,925,000.
1,925,000.
Yes, sir.
Ah, bàbá ẹ̀ rà àánú gbà.
1.925 thousand.
1.925 thousand.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ojú òní tì yín o. Ah, Ọlọ́run ní fi yín sílẹ̀.
20 kan ti wọlé báyìí.
1.945 thousand, sir.
Mi ò gbọ́.
1.945 thousand.
Mi ò gbọ́.
1.595 thousand.
1.3.
1,945,000, sir.
1,945,000.
Mo dúpẹ́ gidi.
Ee, Olúwa iye.
Ah, Ọlọ́run àánú.
Olúwa iye. Àdẹ tí ìmọ̀ tí ó ṣẹlẹ̀ kílẹ̀ tó mọ̀ o.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o.
Bàbá ti di mílíọ̀nìà.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run àánú, ẹ ṣé.
₦1,945,000, sir.
Mi ò gbọ́ o.
1,945,000.
Kọ́ ẹnìkan tó last tí màá gbé dà. Ó kù 55,000 tó fi máa pé 2 million. Ẹ jẹ́ n kọ́ ẹnìkan ni mo fẹ́ Ọlọ́run, ẹnìkan péré, kọ́ ẹnìkan. Bàbá ẹ dìde. Ẹ máa jókòó, ẹ máa yọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ wà tí ó ń dúpẹ́ lọ́wọ́
Ọba tí ò fi mí lé fi ọ̀tá lọ, ọba tí ò jẹ́ kí ọ̀tá ṣe lórí ayé mi. Ẹ ṣé, mo dúpẹ́ Ọlọ́run. Ọlọ́run àánú. Ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Olú ẹ ṣé o. Olú ẹ ṣé o. Olú ẹ ṣé. Ọba tí ò jẹ́ ń borí mi nínú kòtò.
Hey, hey, ìyẹn bà mí o.
Ọlọ́run àánú, ẹ ṣé.
That one hit me.
Ọlọ́run, ẹ ṣé o.
That one hit me. That one. Hello ma, hello ma. Mo ń bọ̀.
Sir, most 300, 200, 200 to say.
Oh, okay ma, okay ma, ẹ ṣe 200 ẹ ṣe sí wọn, mummy náà làwọn ṣe 200 lẹ́ẹ̀kan. Wọ́n wá ní crusade tá a fẹ́ ṣe, wọ́n làwọn ṣe 100 fún. God bless you, mummy. Ẹ ṣe mummy. Thank you, ma. Mummy tá láwọn send 200, wọ́n ti send ẹ̀. God bless you, ma. Mummy, ẹ̀ ní jábọ́ lórí. God bless you, ma.
Ẹ ní ṣìrìn o.
God bless you, ma.
Ojú òní tì yín.
20,000 kan ti wọlé ń bí o.
1.965 thousand, sir.
One point kí ni?
965,000. ₦1,965,000, sir.
Ẹ ṣé, ojú òní tì yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, ọwọ́ yín á máa ròkè.
Mo ń bọ̀. Hello sir. Sir.
Yeah, mo tẹ̀ tún. Yeah, wọ́n kò bí tí bàbá ń gbé ni no, wọ́n kàn ń ṣe ní bí ọkàn. Máa send ẹ̀yẹ mú 50, máa send another 250 sẹ́yìn.
Sir, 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 kí lẹ tún sọ, sir?
Wọ́n ní máa send another 250 sẹ́yìn.
Ẹjọ́, mo ń bọ̀, mo ń bọ̀, ẹjọ́, mo ń bọ̀, mo ń bọ̀. Sir, sir, sir. Mo ń bọ̀.
250, ẹ̀yẹ mú 50, ẹ fún wọn ní 200.
Yes.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o.
Hallelujah. 2,165,000.
Ẹ ṣé.
Daddy náà send 400 lẹ́ẹ̀kan o.
Bẹ́ẹ̀ni.
Ẹ dìde bàbá. Wọ́n láwọn tó wá send 250.
Ẹ ṣé.
Wọ́n ní Àgbàlá Gabriel 50 àní ẹ̀ fi repo.
Ẹ ṣé.
200 ẹ bá ń fún bàbá yìí.
Ẹ ṣé, mo dúpẹ́.
Bàbá, kí lẹ gbé sára?
Ah, àánú Ọlọ́run náà ni. Àánú ni mo rí gbà.
Ẹ dúpẹ́ lọ́wọ́ bàbá yìí, ẹ dúpẹ́ lọ́wọ́
Mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi, ojú òní tì yín o. Ojú òní tì yín o.
Mo bọ̀, mo bọ̀, mo bọ̀, mo bọ̀.
Lágbára ẹ̀ ní kó bá yẹn ní kó bá yín o. Ẹ ní lọrin àjò àárọ̀ òde. Ẹ ní fàìsàn ló gbà lágbára Ọlọ́run. Ah, lágbára Ọlọ́run, àwọn ọmọ yín gbogbo tó bá ti ní àwọn bàbá àánú pàdé. Àánú Ọlọ́run ní fi yín sílẹ̀.
Àmín.
Ọlọ́run bá bùkún yín o.
Daddy, thank you. Ó wá jẹ́ lọ báyìí.
₦2,165,000, sir.
Ó yẹ kó ó ti pé 2 million báyìí.
Exactly, sir.
2 million.
165,000.
Wá gbọ́, èmi náà fi 35,000 kún. Ó wá jẹ́ lò.
2 million, 2.2 million, sir.
2.2 million.
2.2 million naira, sir.
Bàbá, kí lẹ́sẹ̀ lẹ́ fi dúpẹ́?
Ah,
Ẹ kàn dúpẹ́ náà, ẹ kàn dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, dúpẹ́ gan pé wọ́n ṣe o. ₦2.2 million.
Yes, sir.
Lẹ́nu one hour, ₦2.2 million. What are you telling me?
Ẹ ṣé, mo dúpẹ́.
Abẹ́ dúpẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ah, mo kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àwa lẹni táyé ti rò.
Ọba àlàáfíà. Ọba àlàáfíà, ọba àwọn ọba. Olú àwọn
Wípé kò lè dá nǹkan rẹ̀ ṣe. Ṣùgbọ́n wọ́n rí àánú rẹ̀ gbà. Olúọ̀run ló bá wa ṣe.
Olúwọ̀run
Ló bá wa ṣe. Olúọ̀run ló bá wa ṣe. Olúọ̀run ló bá wa ṣe. Olúọ̀run ló bá wa ṣe. Torí pé àwa lẹni táyé sí rò. Wípé kò lè dá nǹkan rẹ̀ ṣe. Ṣùgbọ́n rí àánú rẹ̀ gbà. Olúọ̀run ló bá wa ṣe.
₦2.2 million.
Verily, verily,
You are good. Verily, verily, you are good. Verily, verily, you are good. Jesus, you are good. Verily, verily, you are good. Verily, verily, you are good. Verily, verily, you are good. Jesus, you are good. Lótìtọ́ ló dára. Lótìtọ́, lótìtọ́ ló dára. Lótìtọ́, lótìtọ́ ló dára. Jésù ẹ dára.
₦2.2 million.
Ẹ ṣé o, gbogbo ẹ̀yin olólùfẹ́ Àgbàlá Gabriel, mo Ọlọ́run bá mi dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ní ṣìrìn, ẹ ní ṣìrìn, ẹ ní ṣìrìn o. Ẹ ní kó báyìí, ní kó báyìí. Lágbára Ọlọ́run, iṣẹ́ yẹn máa lọ sókè dáadáa, iṣẹ́ yẹn máa lọ sókè o. Ọlọ́run bá ń bùkún yín o. Gbogbo àwọn ọwọ́ mi tẹ́ ti mú owó, àwọn ọwọ́ tẹ àpótẹ́ ti mú owó jáde tẹ́ ẹ fi ta mí lọ́rẹ, Ọlọ́run bá ń fi ọ̀pọ̀ rọ́pò síbẹ̀.
Bẹ́ẹ̀ni kọ́ lé.
Ọlọ́run bá ń fi ọ̀pọ̀ rọ́pò síbẹ̀. Ẹ ní dààmú lórí ọmọ o, ẹ ní dààmú lórí ọmọ, ẹ ní dààmú lórí ẹbí yín. Lágbára Ọlọ́run náà bá ń bùkún yín. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore. Ah, ah, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ gan-an. Ẹ ní lọ́rìn àjọ ọlọ́ọ̀dẹ. Lágbára Ọlọ́run, ẹ ní lọ́rìn àjọ ọlọ́ọ̀dẹ. Lágbára Ọlọ́run, ojú òní tì í. Ẹ ṣé, mo dúpẹ́ o. Pásítọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, mo dúpẹ́ o. Ah, àjíǹde ara máa jẹ́. Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Ẹ̀mí mímọ́ Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
Bàbá, ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Ah. Ah.
Àǹtí mi yóò dà fún ẹ dìde.
Ah.
Bàbá kò tí ì tàn síbẹ̀. Sílẹ̀ ó bá ṣú, sílẹ̀ ó bá mọ́, ilẹ̀ ó tún wẹ̀. Àwọn kan ṣẹ̀ṣẹ̀ wó ní báyìí. Gbogbo ẹ̀yin tí ẹ ràn wọ́n lọ́wọ́ látòrí 1,000 lórí ẹni tó fún wọn ní 500, lórí ẹni tó fún wọn jù bẹ́ẹ̀ lọ. Ilẹ̀kùn àánú tí ò ní tì mọ́, ó ṣí fẹ́yìn náà.
Àmín Jésù.
Àánú tí ò ní dá mọ́, ó jáde tọ̀ yín náà.
Àmín Jésù.
Ẹ̀yin náà ra àánú gbà.
Àmín Jésù.
Ẹ ti ṣe, ẹ ti sin Ọlọ́run lára bàbá yìí àti ọmọ wọn. Ẹ ti sin Ọlọ́run lára wọn. Má sunkún, Alárìíkẹ́, má sunkún. Ẹ ti sin Ọlọ́run lára bàbá àtọmọ. Ọlọ́run yóò san fẹ́yìn náà.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín Jésù.
Ojú ò ní tì yín.
Àmín Jésù.
Ayé ò ní yọ ẹ̀yin náà.
Àmín Jésù.
Ẹ máa rí ọwọ́ Ọlọ́run.
Àmín Jésù.
Kò ní tán bẹ̀.
Àmín Jésù.
Ẹ lè máa rí mú jáde.
Àmín Jésù.
Ibi ẹ ti mú ọ̀pọ̀ rọ́pò bẹ̀.
Àmín